Àwọn aráàlú Orílẹ̀ Ìlàwù tó wà níjọba ìbílẹ̀ Ọ̀dẹ̀dá nítòsí Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, wọ́n mà ti ránṣẹ́ sí ọba wọn, Ọba Alexander MacGregor, wípé kí kábíyèsí ó má ṣe padà wọnú ìlú náà mọ́ o, lórí bí kábíyèsí ṣe gbé ayẹyẹ ìwúyè ẹ̀ tó yẹ kó ṣe nínú ìlú Orílẹ̀ Ìlàwù tó gbé lọ sílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, táwọn ọmọ Orílẹ̀ Ìlàwù sì tún fẹ̀sùn kàn fún kábíyèsí pé àwọn kò fẹ́ ní ipò ọba, ṣùgbọ́n gómìnà Dàpọ̀ Abíọ́dún tìpínlẹ̀ Ògùn ló fagídí yàn án lé àwọn lórí. Nínú ọ̀rọ̀ àwọn aráàlú Orílẹ̀ Ìlàwù ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé àwọn kò fẹ́ ọba Alexander gẹ́gẹ́ bí ọba àwọn, ṣùgbọ́n tí wọ́n ní lẹ́yìn tíjọba fagídí yàn án lé àwọn lórí ìní kábíyèsí tó ń fàyè ní àwọn lára, tí wọ́n sì ní kàkà kí kábíyèsí ṣayẹyẹ ìwúyè ẹ̀ tó yẹ kó wáyé nínú ọ̀sẹ̀ tó ń bọ̀ nílùú Orílẹ̀ Ìlàwù, ìlú Abẹ́òkúta, nínú gbọ̀ngàn Cultural Center tó wà nílùú Abẹ́òkúta ni ló máa gba ayẹyẹ ìwúyè náà lọ, nítorí tí wọ́n ní kábíyèsí mọ̀ pé àwọn aráàlú lè dàbí ayẹyẹ ìwúyè náà rú tó bá ṣe nínú ìlú Orílẹ̀ Ìlàwù, nítorí pé wọn kò fẹ́ràn ẹ̀. Ṣùgbọ́n o, àwọn aráàlú náà wọ́n wá ránṣẹ́ sí kábíyèsí o, wọ́n ní níwọ̀n ìgbà tó ti lè gbé ayẹyẹ ìwúyè tó yẹ kó wáyé nílùú ẹ̀ lọ sí ìlú Abẹ́òkúta, kó yà dúró sábẹ́òkúta, kó máa jọba lọ́ńbẹ̀ o, kó sì má ṣe padà wá sí ìlú àwọn mọ́. Àwọn aráàlú Orílẹ̀ Ìlàwù dúró, wọ́n ké sí olórí gbogbo ọba ilẹ̀ Ẹ̀gbá, ìyẹn Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, Ọba Gbádébọ̀ Àrẹ̀mú Adédọ̀tun, pé kó bá àwọn dá sí ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n o, àwọn tó súnmọ́ kábíyèsí, ìyẹn ọba Alexander MacGregor, wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn aráàlú Orílẹ̀ Ìlàwù, àwọn tó pọ̀ jù nínú wọn ló fẹ́ kábíyèsí, tí wọ́n fẹ́ràn ẹ̀ kọjá sísọ, tí wọ́n sì láwọn péréte tí kò tó nǹkan tí àwọn kan ní àwọn ọ̀tá kábíyèsí tí wọ́n ń lò, tí wọ́n fún ní owó díẹ̀, àwọn ló lọ ń parọ́ bẹ́ẹ̀ tí wọ́n ń sọ bí ìgbà pé àwọn ẹ̀yà aráàlú kò fẹ́ kábíyèsí lórí àpèrè baba ńlá bàbá ẹ̀.